Òní Bíbélì fi sọ́nà ọ̀rọ̀ rẹ̀ pé ohun tá a ti májẹ̀mú tá a ti kọ èyí tó lòdì sí wa. Ó ní òní Jésù ti parẹ́, òun láti kàn má àgbélébùú. Sátánì àfẹ́ fi òfegè jáde pé májẹ̀mú ṣe dúró. Ṣùgbọ́n àwọn tó bá mọ ẹ̀tọ́ rẹ̀ pé májẹ̀mú ikú àti kàn má àgbélébùú lórí ayé mi, Jésù ti tó èèyàn bá mọ ẹ̀tọ́ rẹ̀, ẹni tó bá mọ ẹ̀tọ́ rẹ̀ ní Sátánì yóò jẹ́ ń yà. Ṣùgbọ́n tó bá mọ ẹ̀tọ́ rẹ̀ pé májẹ̀mú ìṣẹ́ tí Sátánì mú wá yìí, tó sọ pé dídé láti inú ayé àwọn ọmọ mi, tó sọ pé nínú ayé iṣẹ́ ìránṣẹ́ mi, tó sọ nínú gbogbo ọ̀nà mi, gbogbo májẹ̀mú tá a ti kọ ètò lòdì, ó yá ẹ parẹ́ lónìí, ó yá ẹ sọnù. Ọmọ Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù. Sọ fún Ọlọ́run pé májẹ̀mú tá a kọ lòdì inú ayé mi lónìí, ọmọ Ọlọ́run ó yá parẹ́. Májẹ̀mú náà bàjẹ́ lónìí. Májẹ̀mú tá a kọ lòdì, májẹ̀mú tá a kọ lòdì nínú ayé mi, èyí tá a kọ lòdì lórí iṣẹ́ mi, májẹ̀mú tá a kọ lòdì lórí ìdáwọ́lé mi, gbogbo májẹ̀mú tá a kọ lòdì. Gbàdúrà kí gbogbo májẹ̀mú tá a kọ lòdì kó ṣègbé. Gbogbo májẹ̀mú tá a kọ lòdì ó yá ṣègbé. Gbogbo májẹ̀mú tá a kọ lòdì ó yá ṣègbé. Gbogbo májẹ̀mú tá a kọ lòdì ó yá ṣègbé. Gbogbo májẹ̀mú tá a kọ lòdì ó yá ṣègbé. Gbogbo májẹ̀mú tá a kọ lòdì nítorí tèmi lónìí ní orúkọ Jésù ó yá bàjẹ́. Májẹ̀mú náà kó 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 bàjẹ́. Olúwa bà májẹ̀mú náà jẹ́. Olúwa bàjẹ́ lónìí. Májẹ̀mú tá a kọ lòdì nínú ayé àwọn ọmọ mi. Májẹ̀mú tá a kọ lòdì lórí iṣẹ́ mi. Májẹ̀mú tá a kọ lòdì lórí ìdáwọ́lé mi gbogbo. Májẹ̀mú tá a kọ lòdì ní ọ̀nà mi gbogbo. Májẹ̀mú tá a kọ lòdì lórí iṣẹ́ mi gbogbo. Bàbá mi lórúkọ Jésù ó yá bàjẹ́. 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 Ọlọ́run gbàdúrà kí Jésù bàjẹ́. Kí Jésù bàjẹ́. Májẹ̀mú tá a kọ lòdì ó yá ṣègbé níwájú mi lónìí. Májẹ̀mú tá a kọ lòdì ó yá lórúkọ Jésù Olúwa bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ó sọ fún Jésù májẹ̀mú ọ̀tun èyí tó fi ẹ̀jẹ̀ ara rẹ̀ rà padà fún mi. Májẹ̀mú ọ̀tun èyí tó mú ìṣeré bá ayé mi. Májẹ̀mú ọ̀tun èyí tó mú ọ̀nà àbáyọ sórí ayé rẹ̀ sẹ́. Májẹ̀mú ọ̀tun èyí tó mú ọ̀pọ̀ sínú gbogbo. Májẹ̀mú ọ̀tun èyí tó sorúkọ Ọlọ́run di mímọ̀ nú ayé rẹ̀. Ó yá lórúkọ Jésù, ó yá ẹ bẹ̀rẹ̀ nú ayé mi lónìí. Májẹ̀mú ọ̀tun, májẹ̀mú ayọ̀, ó yá bẹ̀rẹ̀. Ọmọ Ọlọ́run gbàdúrà orúkọ Jésù. Gbàdúrà sẹ́ lórúkọ Jésù. Kí májẹ̀mú ọ̀tun náà kó bẹ̀rẹ̀. Kí májẹ̀mú ọ̀tun náà kó bẹ̀rẹ̀. Májẹ̀mú ọ̀tun kó bẹ̀rẹ̀. Májẹ̀mú tí Jésù fi ẹ̀jẹ̀ rẹ̀ rà fún mi sẹ́. Ó yá bẹ̀rẹ̀ wá. Ó yá bẹ̀rẹ̀ nú ayé mi. Gbàdúrà kí májẹ̀mú náà kó bẹ̀rẹ̀ nú ayé rẹ̀. Sọ fún Ọlọ́run kí májẹ̀mú náà kó bẹ̀rẹ̀ nú ayé rẹ̀, kó bẹ̀rẹ̀ nú ayé ọmọ rẹ̀. Májẹ̀mú tí Jésù fi ẹ̀jẹ̀ rẹ̀ rà fún ọ. Májẹ̀mú ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Olúwa ṣe bẹ́ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ọlọ́run mi, tinútinú ni kò ràn mí lọ́wọ́. Ẹlẹ́dàá mi, tinútinú ni kò ràn mí lọ́wọ́. Gbé mi ké kòǹgẹ́ olóore mi. Ọlọ́run mi, bàbá tinútinú ni kò ràn mí lọ́wọ́. Ẹlẹ́dàá mi, tinútinú ni kò ràn mí lọ́wọ́. Gbé mi ké pẹ́ kí olóore mi. Ẹlẹ́dàá mi, tinútinú ni kò ràn mí lọ́wọ́ sẹ́. Ọlọ́run mi, tinútinú ni kò ràn mí lọ́wọ́. Gbé mi ké kòǹgẹ́ olóore mi. Bàbá Ọlọ́run mi, tinútinú ni kò ràn mí lọ́wọ́. Ẹlẹ́dàá mi, tinútinú ni kò ràn mí lọ́wọ́. Gbé mi ké kòǹgẹ́ olóore mi. Ó gbàdúrà. Ọlọ́run olóore mi kó pàdé mi. Aláàánú mi kó tọ̀ mí wá. Tí Ọlọ́run bá fẹ́ ṣe oore inú ayé èèyàn, ènìyàn ló rán sí yẹn o.
Tí Ọlọ́run gangan bá fẹ́ ṣe oore nínú ayé èèyàn, èèyàn ní rán síyàn, èèyàn nìkan ni yóò wá bọ̀. Èèyàn ní Ọlọ́run yóò sọ̀rọ̀ sí. Ibùdó tí èèyàn bá tí ẹ pé èèyàn wà ní pé ohun tí èèyàn ò lè ṣe, bí ẹ pé ó nídìí ìmúlára nínú àgọ́ ara rẹ̀. Èèyàn náà ní Ọlọ́run náà yóò rán sí èèyàn láti gbàdúrà fún èèyàn láti sàn. So èèyàn ní Ọlọ́run máa ń lò, èèyàn ní iṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run máa ń lò fún àwọn èèyàn rẹ̀. Ó gbàdúrà, mú mi pé kò ń gé olóore mi. Agbára tí ń lé olóore mi jìnnà. Agbára tí ń lé olóore mi jìnnà. Agbára tí ń lé olóore mi jìnnà. Agbára tí ń lé olóore mi sá fún mi. Ní orúkọ Jésù, níwájú mi lónìí, ó yẹ sọnù. Wo agbára náà kó bàjẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù, gbogbo agbára tí ń lé olóore rẹ jìnnà. Gbogbo agbára tí ń lé olóore rẹ jìnnà. Gbogbo agbára tí ń lé olóore mi jìnnà, tí ò jẹ́ kí olóore mi tọ̀ mí wá. Níwájú mi lónìí, màkúdàkà fàyídà kàtàyà. Ní orúkọ Jésù, wo agbára náà, ó yẹ ṣègbé. Wo agbára náà, ẹ ṣègbé, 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 ẹ ṣègbé. Gbogbo agbára tí ń lé olóore mi jìnnà. Gbogbo agbára tí ò jẹ́ kí olóore mi kó tọ̀ mí wá. Gbogbo agbára tí ò jẹ́ kí n rí olóore. Gbogbo agbára tí ò jẹ́ kí n rí àánú gbà. Ní orúkọ Jésù, máṣídà bàbá kápándalia. Ní orúkọ Jésù, Ọlọ́run, gbàdúrà kí agbára náà kó ṣègbé níwájú rẹ̀. Irú agbára náà lórúkọ Jésù, ó yẹ ṣègbé níwájú mi. Gbàdúrà kí irú agbára náà kó bàjẹ́. Irú agbára tí ń ní olóore jìnnà, tí ń ní olóore jìnnà. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí agbára náà kó bàjẹ́ níwájú rẹ̀ lónìí. Agbára náà sọnù. Agbára náà sọnù. Agbára náà bàjẹ́. Agbára náà bàjẹ́. Jésù Kristi Olúwa wa. Mo ní Jésù lọ́wọ́ rẹ̀ ló wà o. Bàbá lọ́wọ́ rẹ̀ ló wà sẹ́. Gbogbo agbára, gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà o. Bàbá lọ́wọ́ rẹ̀ ló wà sẹ́ o. Gbogbo agbára, gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ ló. Mo ní kò sí lọ́wọ́ lóṣó, kò sí lọ́wọ́ àjẹ́ òṣẹ́ o. Gbogbo agbára láyé, gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ ló. Mo ní o, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà o. Bàbá lọ́wọ́ rẹ̀ ló wà sẹ́ o. Gbogbo agbára, gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Kò sí lọ́wọ́ oṣó, kò sí lọ́wọ́ àjẹ́ òṣẹ́. Gbogbo agbára láyé, gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀. Mo ní Jésù lọ́wọ́ rẹ̀ ló wà o. Bàbá lọ́wọ́ rẹ̀ ló wà sẹ́ o. Gbogbo agbára o, gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ ohun tó kọ́ yẹn. Mo fẹ́ kó ronú ọ̀rọ̀ tó orin yẹn dáadáa. Tí agbára ò bá sí lọ́wọ́ ọ̀tá, tó pé ọwọ́ Jésù ni gbogbo rẹ̀ wà. Tàbí ọ̀tá ò lágbára lórí rẹ̀ nìyẹn. Orin yẹn ní pé Jésù ní ọwọ́ rẹ̀ ló wà gbogbo agbára. Ọwọ́ rẹ̀ ló wà. Sótó ẹni tó tọ̀ wá ní gbogbo agbára. Ṣé Jésù fi agbára rẹ̀ tú mi sílẹ̀? Ọ̀rọ̀ rẹ̀ sọ fún mi pé Jésù ní gbogbo agbára láti fi fún mi láyé àti ní ọ̀run. Ó ní gbogbo agbára, kò sọ pé ní ọ̀run nìkan. Ó ní ní ayé àti ní ọ̀run. Ó sọ fún onígbogbo ní orúkọ mi, ó ní kí gbogbo ekún yẹn kó wólẹ̀. Ó sọ fún Jésù gbogbo ekún tá a dá ti ayé rẹ̀, gbogbo ekún tá a dá ti ọ̀nà rẹ̀, gbogbo ekún ọ̀tá tó dó tí ọ̀rẹ́, ní orúkọ Jésù, ó yẹ wólẹ̀ lónìí, ẹ wólẹ̀ pátápátá, kán mọ́ ṣe dìde mọ́. Mùyàyàyà wòṣà wòlíbà wòlí kàtàyà gbògàdínbòkò fukùtù lèbà règèbòsóńbòkò ṣídàyàbà vilibizi kìfàyàwòsàkòtòyà mùfùjàwùdà òsòkò àwòsàkàyà règèbòṣùndìrìbàkàpàwòdà múnàfílà tìlìbàtò rìbàkàpà. Gbogbo ẹkún ọ̀tá dídẹ̀bàkò yìí tó dò tí ayé mi sẹ́.
Gbogbo egun àṣetì mùdáyà bóńdò bòkòtàyè. Gbogbo egun àrọ́nà àbáyọ. Ó yẹ wólẹ̀ o. Mo rọrùn gbàdúrà. Gbogbo egun náà kó wólẹ̀. Kó wólẹ̀ wájú mi. Ní orúkọ Jésù. Gbogbo egun kékun ètò dò tí ayé àwọn ọmọ mi ṣẹ. Gbogbo egun kékun ètò dò tí ìrìn àjò mi. Gbogbo egun kékun tó ní iṣẹ́ ìránṣẹ́ mi ò ní jẹ jáde. Rígàbàbọ̀ ṣàkàdàyà. Gbogbo egun kékun lórúkọ Jésù torí pé mi ní gbọ́ ayọ̀ sẹ́. Mùnàyídì kiri bàkàdà. Gbogbo egun náà ó yẹ ṣègbè. Wọn lọ́n gbàdúrà. Gbogbo egun ọ̀tá ṣègbè. Ó yẹ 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 ṣègbè. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó gbàdúrà nǹkan sọ fún Ọlọ́run. Gbogbo tó ń fi ayọ̀ mi dùn mí. Gbogbo agbára tó ń fi ayọ̀ mi dùn mí. Ó fẹ́ ayọ̀ ṣùgbọ́n pé wọ́n ní wọ́n sọ nípa ayọ̀ yẹn ò ní wá o. Gbogbo agbára tó ń fi ayọ̀ mi dùn mí. Gbogbo ohun tó fi àṣeyọrí mi dùn mí tó fẹ́ kó tẹ̀ mí lọ́wọ́. Ní gbogbo agbára náà, gbogbo ipá náà níwájú mi ní orúkọ Jésù, Ọlọ́run gbé wọn mì. Gbogbo ẹni tó fi ayọ̀ mi dùn mí. Gbogbo ẹni tó fi àṣeyọrí mi dùn mí tó ní kó ní ò ní tẹ̀ mí lọ́wọ́. Ní orúkọ Jésù, Ọlọ́run aláṣepé ò ní orúkọ Jésù Kristi bàbá nìrìbà, Olúwa gbé wọn mì. Jésù ó yá gbé wọn mì sẹ́. Gbogbo ẹni tó ń fi ayọ̀ rẹ dùn ọ́. Gbogbo ẹni tó ń fi ayọ̀ mi dùn mí, ọmọ Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run kó gbé wọn mì sẹ́. Àbárí gbogbo agbára tó ń fi ayọ̀ rẹ dùn ọ́, tó ń fi ayọ̀ rẹ dùn ọ́, tó ń fi ayọ̀ rẹ dùn ọmọ, tó ń fi ayọ̀ dùn ọmọ rẹ, tó fẹ́ kí kó rí ayọ̀ sẹ́. Gbogbo agbára tó ń fi ayọ̀ mi dùn mí, tó ń bá ayọ̀ mi jà. Gbogbo tó ń bá ìdùnnú mi jà ní orúkọ Jésù, tó ń bá àṣeyọrí mi jà. Gbogbo ẹni tí ń bá ògo mi bínú, Mikaida ń ṣàìdá. Gbogbo ẹni tí ń bá ògo mi bínú, arógo bògo jẹ́. Ètí ń bá ògo mi bínú tó ní pé mi ní rógo ṣẹ. Gbogbo agbára tí ń bá ayọ̀ mi jà tí ò fẹ́ kí n rí ayọ̀. Ọmọ gbàdúrà kí Jésù kó gbérú agbára náà mì. Olúwa gbé wọn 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 mì. Olúwa gbé àná. Olúwa gbé wọn mì. Olúwa gbé àná. Olúwa gbé wọn mì. Olúwa náà. Olúwa bàjẹ́. Lágbára náà. Olúwa bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó sọ fún Jésù kí Ọlọ́run kó dìde fún, kó gbógun ayé rẹ̀ pàdé. Olúwa dìde fún, gbógun ayé mi pàdé. Olúwa dìde fún, gbógun ayé mi pàdé. Ó gbàdúrà kí Ọlọ́run kó dìde fún, pé kí Ọlọ́run kó dìde fún lónìí, kó gbógun ayé mi pàdé ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù. Olúwa dìde fún lónìí. Olúwa gbógun ayé mi pàdé. Olúwa dìde nínú agbára rẹ̀, gbógun ayé mi pàdé ní orúkọ Jésù. Gbógun ayé mi pàdé. Ogun ayé mi kó laná. Ogun ayé mi kó gbiná sọnù ní orúkọ Jésù. Ogun ayé mi kó laná. Ogun ayé mi kó gbiná sọnù. Ogun ayé àwọn ọmọ mi kó laná. Ogun ayé ọmọ mi kó gbiná sọnù ní orúkọ Jésù. Ọlọ́run kó dìde ní orúkọ Jésù. Olúwa dìde. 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 Olóore mi dìde. Olóore mi dìde. Aláàánú mi dìde. Ó yá dìde ní orúkọ Jésù. Ogun ayé mi kó laná. Gbàdúrà ogun ayé rẹ kó laná lọ́wọ́. Ọmọ Ọlọ́run gbàdúrà kó ogun ayé rẹ kó laná lọ́wọ́. Ọmọ Ọlọ́run gbàdúrà kó ogun ayé rẹ kó laná lọ́wọ́. Ní orúkọ Jésù, ogun ayé mi laná. Ogun ayé mi gbiná sọnù. Kó laná, kó gbiná sọnù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, gbogbo ẹni tí ń fà mí láṣọ sẹ́yìn. Mo fẹ́ kẹ́nìkan kó gbàdúrà ni o. Mo fẹ́ kó gbàdúrà ni. Mo fẹ́ kẹ́nìkan kó gbàdúrà ni. Gbogbo ẹni tí ń fà mí láṣọ sẹ́yìn, mo rí ẹni náà ó ń fàyàn. Gbogbo ẹni tí ń fà mí láṣọ sẹ́yìn ní orúkọ Jésù, Olúwa já wọn kan rárá mi.